Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàárín ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Ọjọ́ òní jẹ́ ọjọ́ 5 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ fún ọjọ́ òní yìí ni ìpinnu ọdún tuntun apá kẹrin. Ìpinnu ọdún tuntun apá kẹrin. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Kọ́ríńtì kejì orí kẹsàn-án, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹfà títí dé ẹsẹ̀ ìkẹẹ̀dógún. Ó kà báyìí. Ṣùgbọ́n èyí ni mo wí pé ẹni tí ó bá fúnrúgbìn kíhún, kíhún ni yóò ká. Ẹni tí ó bá sì fúnrúgbìn púpọ̀, púpọ̀ ni yóò ká. Kí olúkúlùkù ènìyàn kí ó ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu ní ọkàn rẹ̀, kì í ṣe àfẹ́kúnṣe tàbí tí àìláìgbọ́dọ̀ má ṣe, nítorí Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ. Ọlọ́run sì lè mú kí gbogbo oore ọ̀fẹ́ máa bí sí i fún yín, kí ẹ̀yin kí ó ní ànító ohun gbogbo nígbà gbogbo lè máa pọ̀ sí i ní iṣẹ́ rere gbogbo. Gẹ́gẹ́ bí a ti kọ pé ó ti fọ́nká, ó sì ti fúnni fún àwọn tálákà, òdodo rẹ̀ dúró láéláé. Ǹjẹ́ ẹni tí ń fi irúgbìn fún afúnrúgbìn àti àkàrà fún oúnjẹ yóò fi irúgbìn fún yín, yóò sì sọ ọ́ di pípọ̀ fún irúgbìn, yóò sì mú èso òdodo yín bí sí i. Ẹ̀yin tí a ti sọ di ọlọ́rọ̀ nínú ohun gbogbo fún ìlawọ́ gbogbo tí ń ṣiṣẹ́ ọpẹ́ sí Ọlọ́run nípa wa. Nítorí iṣẹ́ ìránṣẹ́ ìsìn yìí kò fi kún ìwọ̀n àìní àwọn ènìyàn mímọ́ nìkan, ṣùgbọ́n ó túbọ̀ pọ̀ sí i nípa ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ sí Ọlọ́run. Lẹ́yìn tí wọ́n fi iṣẹ́ ìsìn yìí dán yín wò, wọ́n yin Ọlọ́run ní ògo fún ìtẹríba ìjẹ́wọ́ yín sí ìhìnrere Kristi àti fún ìlawọ́ ìdáwó yín fún wọn àti fún gbogbo ènìyàn. Ẹsẹ̀ ìkẹrìnlá, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà tí àwọn tìkálára wọn pẹ̀lú ẹ̀bẹ̀ nítorí yín ń ṣàfẹ́rí yín nínú ọ̀pọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run tí ń bẹ nínú yín. Àkọ́sórí wa láòrí nínú ìwé Lúùkù orí kẹfà ẹsẹ̀ ìkejìdínlógójì. Ẹ fi fúnni, a ó sì fi fún yín, òṣùwọ̀n dáradára, àkìmọ́lẹ̀ àti àmìpọ̀, àkúnwọ́sílẹ̀ ni a ó fún àyà yín, nítorí òṣùwọ̀n náà tí ẹ̀yin fi wọ̀n, òun ni a ó padà fi wọ̀n fún yín. Lúùkù orí kẹfà ẹsẹ̀ ìkejìdínlógójì. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí, ìpinnu ọdún tuntun apá kẹrin. Gẹ́gẹ́ bí ọmọ àgbẹ̀, mo ṣàkíyèsí pé bàbá mi máa ń ya àwọn èrè oko tó bá dára jùlọ, ó máa ń yà wọ́n sọ́tọ̀ nítorí pé bí irúgbìn bá ṣe rí ni yóò sọ bí èrè oko náà yóò ṣe rí. Ọ̀rọ̀ Ọlọ́run dájú nípa èyí. Tí o bá fúnrúgbìn kékeré, wà á kérè kékeré. Bí o bá sì fúnrúgbìn púpọ̀, wà á kérè púpọ̀. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kejì orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹfà. Lọ́dún yìí ju ti àtẹ̀yìnwá lọ, màá fi fúnni nítorí mo mọ̀ pé tí mo bá fi fúnni, ìkórè yóò wá. Màá fi fúnni tayọ̀tayọ̀ nítorí Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ. Bí a ṣe rí nínú ìwé Kọ́ríńtì kejì orí kẹsàn-án ẹsẹ̀ ìkeje. Mo sì nílò ojú rere rẹ̀. Tí o bá ń retí ìkórè ńlá lọ́dún yìí, pinnu lọ́kàn rẹ láti fúnrúgbìn ńlá. Mo rántí ìgbà kan nígbà tí à ń múra fún àjọ ńlá wa ọdọọdún, mo sì nílò ₦17,000 Láti fi kan páànù ibi gbọ̀ngàn àkọ́kọ́ tí a kọ́ ní ìlú Ìràpadà. Mo ní ₦1,000, mo sì ń gbàdúrà sí Ọlọ́run fún 16,000 tó kù nígbà tí ọ̀kan lára àwọn oníwàásù mi wọ ọ́fíìsì mi wá láti béèrè fún 1,000. Ó nílò owó yìí kan ibi tó fẹ́ fi àwọn ènìyàn tó wà lábẹ́ rẹ̀ wọ̀ sí ní àkókò àjọ ńlá náà. Mo sọ fún un pé èmi náà nílò owó, mo sì rán an kúrò ní ọ́fíìsì mi. Bí ó ṣe ń lọ, Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé, "Pè é padà kí o sì fún un ní 1,000 yẹn." Mo kùn nítorí pé ó nira, ṣùgbọ́n mo gbọ́ràn. Lẹ́yìn tí oníwàásù náà lọ pẹ̀lú ayọ̀ àti 1,000 ní mi lápò rẹ̀, Ọlọ́run wí pé, "Ọmọ, kí ló dé tí o fi ń kùn? Ìṣòro méjì ló wà. Mo lò ọ́ láti yanjú ọ̀kan, èyí tí o kò lè yanjú fi sílẹ̀ fún mi." Wákàtí díẹ̀ lẹ́yìn èyí, ẹnìkan wá láti Port Harcourt, ó sì sọ pé, "Sir, mo ṣẹ̀ṣẹ̀ gba owó lọ́wọ́ àwọn ayálégbé mi. Ọlọ́run alágbára ní kí n mú wá fún yín." Ó fún mi ní ẹ́ńfílóòpù, mo sì bùkún fún un. Nígbà tí mo ṣí i, 17,000 ló wà níbẹ̀. Lọ́dún yìí, màá fi kún bí mo ṣe ń fi ṣiṣẹ́ Olúwa àti jíjèrè ọkàn sí ìjọba rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. A ti kọ ọ́ pé níwọ̀n ìgbà tí ayé bá ṣì wà, ìgbà ọ̀gbìn àti ìgbà ìkórè yóò wà títí láé, gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Genesis orí 8 ẹsẹ̀ 22. O kò ṣe pinnu ní ọkàn rẹ bí èmi náà láti fúnrúgbìn sí iṣẹ́ Olúwa ju ti àtẹ̀yìnwá lọ ní ọdún yìí. Ọlọ́run kì í kùnà lórí ìlérí rẹ̀. Ẹni tó bá fúnrúgbìn púpọ̀ yóò kérè púpọ̀. Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 6. Kókó ìṣe wa tí a gbọ́dọ̀ dìmú nínú ẹ̀kọ́ yìí: ṣe ìpinnu báyìí báyìí, ṣàwárí ohun kan tí ìjọ nílò kí o sì fúnrúgbìn síbẹ̀. Ọlọ́run yóò sì jẹ́ kí o kérè púpọ̀ ní orúkọ Jésù. Àmín.
Gba ọwọ́ mi kò sì jẹ́ kí n máa lọ fún ìfẹ́ rẹ̀. Gba ẹsẹ̀ mi kò sì jẹ́ kí wọ́n máa.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.